Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار.
Àwọn ẹgbẹ́ tí wọ́n wà nínú entertainment industry tí wọ́n wà ní wọ́n wọ̀.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọmọ ọba rìn ilẹ̀ yìí ní tìtì.
التحيات لله.
Ìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ nílẹ̀.
الزاكيات لله. الطيبات الصلوات لله. السلام عليكم أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار.
Ìjà kò sí ìṣùgbọ́n wọn lọ mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo wa tí bẹ́ẹ̀ lè ṣe àbíkí Mariam Ìrìnwájì Bàrítílé Kálílọ́ tí àti dárúkọ ẹ̀sẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn èèyàn tó ń control stage ti pọ̀ jù. Àwọn tí ò bá níṣẹ́ lórí
Alhaja Mọ̀dínà Tàṣàbí Bàrítìlé kó máa bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tí ò bá níṣẹ́ lórí stage tó bọ́ lẹ̀ lọ.
Bàrítílé Àṣàbí máa bọ̀ lórí stage. Ọmọ bàbá Bàrúsàtì Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ Jòròsùn Ìbàdàn májàmájà tó kára wájú lẹ́rú ọmọ akọ́ sásámásá ọmọ akéré dàgbà lẹ́yìn. Saki Alhaji Káyọ̀dé Adúmáadé, The Director Marketing, Radio Lagos, The FM.
Adúmáadé.
Bàbá Alfulani, ojú òní tì í. Fadila Sheikh Alfulani, ojú òní tì í. Bàbá Fadila Sheikh Jamiu
Kìgán àbọ̀jà Sáìtì mẹ́fọ́nà.
Àmì Ọlọ́run ojú yín.
Small doctor, mo rí olóore.
Alhaji Kamaldeen Ọlọ́ọ̀rọ̀ Àjàgbó, Ọlọ́ọ̀rọ̀ Àjàgbó àti àti ìṣe nǹkan kan báyìí, ẹjẹ́ ṣe sùúrù, ẹjẹ́ káwọn afa kí wọ́n bá wa káàdì rẹ̀ nílẹ̀.
Hello? Náà, ẹ̀yin ẹ̀fọ́ wa, ẹ̀dàkùn síwájú káwọn olórin gbogbo bí wọ́n bẹ̀rẹ̀ fún ọ. Bàdà kí a ṣe rábàdà máa fi kọ́ sí ìbọn kápá ìgbẹ́ àparí ẹ̀. Tí bàbá bá dẹ̀ bá wá dé, á bẹ̀rẹ̀ second program. Ní abẹ́rẹ́ ìgbà àṣẹ wa ti fìdáwì kí a ṣe rábàdà. Lábẹ́ bẹ́ẹ̀ àti alájọ wa máyé fún gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn àlùfáà kí yín o, Alhaji Wasiu Ayinde Marshal à ń kí yín o, asàpálẹ̀ yín, àbàbàrà yín o, Ọlọ́run kó má dàrú ẹ̀yà àti Ọlọ́run.
Wáyé.
Bàbá ìmọ̀ wálé, ẹ bá ṣe rábàdà, ẹ bá ṣe rábàdà, á bẹ̀rẹ̀ máa parí eléyìí tí a bá mọ̀ dé pẹ̀lú bàbá dé ẹni bá lè kú. Bismillah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.